Lẹ́mi èso ọmọ akéwù àdàbí wàlà Ansaru Islam wàlà èmi èso ọmọ akéwù wọn. Mo ṣe náà fún rẹ̀ bá tà tọba wíbẹ̀ tọba láyà sọ pé wọ́n lọ sọ̀rọ̀ kò sójú rẹ̀ ìkáyà fáwọn àti ẹwì ni pa àwọn èèyàn wá oníkan wá bá mi kájọ kojú ara wa báyìí pé wọ́n bó ṣe rí kíní rẹ̀ náà èyí wọ́n sọ gbogbo tí ń sọ tó bò àwọn àṣọ máa bẹ̀rẹ̀ sọ pé mọ́lẹ́yìn látàrí mo wàláhì wàláhì kó àwọn tó wúwo jáde, àwọn tí wọ́n rán sẹ́sẹ́ ah ṣé bí wọ́n ti kú pé wọ́n jáde oníkan wá kojú mi káà ní kájọ wọn náà tán eléyìí dá wà ń bẹ̀ yìí àwọn kan ní wọ́n bẹ̀ ẹ̀yẹ́ fèsì àbá to the death any àtàrí mo ẹ̀kọ́ lérí òdodo lérí ẹni pé mi sọ ma kéwu yìí sì kéwu èyí sì sàǹfààní kankan lọ́dọ̀ yìí má sàfàtù lọ́dọ̀ yìí. Àwọn pé ńgbà náà tí wọn jẹ́gbà tí wọn sẹ́wọ́n nígbà yìí lọ sọ bẹ́ẹ̀. Mo fi rinlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láàrin èmi àtọ́lọ́run jẹ́ ọ̀gbẹ́ni àlùkìyámà wọn náà wà níbi tí wọ́n wà lónìí. Wọ́n jí wọn kalẹ̀ pẹ̀lú táwọn sọ yìí. Tó bá jẹ́ pé wọ́n bá sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n bá sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọn ò wí bẹ́ẹ̀ jáde lẹ́nu pé àwọn máa jẹbọ, tí wọ́n bá wí jáde, àwọn ni wọ́n wí. Ìpín òkú tí ìbí mi lọ́dún àṣìmọ̀ ẹnì kan sì kọ́ bọ̀ wọn lẹ́nu. Ọba àlọ́rin kan ò béèrè pé ǹjẹ́ ń jẹbọ. Èmi ò kéwú lọ́dọ̀ àlífà àdàbí yà àtàná, èyí sì ké lọ́dọ̀ tòní. Ìtí wọ́n ń pè ní ìmọ̀ ìgbà wọn bí wọ́n rí gbogbo àwọn tó wá kà àwọn tẹ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ lòdì wọn èyí tí wọ́n bá tó bá láyà kọjá ìwà kọ́ akójú mi kí n tó mọ̀ pé wọ́n sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ pé ẹni báyìí sọ báyìí, wàlànàtúláhì alàlùkàsíbí ni wàlànàtúláhì ẹni tó ní kò rí bẹ́ẹ̀ torí wọn sí ń bẹ́ẹ̀. Àwọn nípa máa kí wọ́n jáde, àwọn náà sọ bẹ̀pẹ̀ á kì ní báyà àwọn máa jẹ bọ àwọn burú gan kọ́ àṣẹ àdàmú máa wọn wọ́n wí bẹ́ẹ̀. Ayé wí bẹ́ẹ̀ mọ́tò jìn lọ bẹ̀yẹn lẹ́sà kúlù máa yọ̀rọ̀ fún yìí kọ́. Àmọ́ àwọn náà sọ bẹ́ẹ̀. Bàbá Mudiru wọn á ní pé ọba àgbọn wọn á pàṣẹ níjọ́ náà pé bàbá Mudiru ń gbéyàwó fọmọ kí wọ́n máa lọ. Wọ́n dẹ̀ ti parí ìyàwó ẹ máa lọ ilé, ẹ má wulẹ̀ wá ibi ìyàwó. Wọn á ní nọ́mbà bàbá Mudiru. Mudiru ní kí n lọ fún wọn nọ́mbà yẹn. Ìmọ̀ lọ fún wọn. Níjọ́ tí mo lọ fún wọn, wọn pè mí lọ́mọ kéwù. Wọn àpè mí, èmi ò fún wọn ní ọdún àpá àfa ni wọn àfa àgbà torí màkọ́ mu wọn. Àmọ́ èmi ẹ̀sọ́ ọmọ kéwù wọn yẹn kéwù lọ́dọ̀ wọn. Àwọn náà sì jẹ́ sọ pé mo ké ní máa ń bẹ láyé ní ìlọ́wájú wọn pé ẹgbọ́ ẹ̀kọ́ mi kankan rí alifu àbí a ẹ̀kọ́ mi rí ní tẹ́yìn lè pè é lọ́mọ kéwù nù ẹ̀kọ́ alifu kátó alifu bá nǹkan lọ́dọ̀ wọn, abc nǹkan lọ́dọ̀ wọn. Mo tún fi ilẹ̀ sẹ́ ẹni tó bá wí bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà kò sí ẹni tí ń jẹ́ra yìí nínú alágbọ̀sá. Ramanu wa nínú alágbọ̀sá, Àyíṣà wa nínú alágbọ̀sá, òun lọ Alórí Primary School. Ibrahim ọlọ Alórí Primary School. Abdulrahman òun lọ asáró ọ̀pàlà àjọ jẹ́ ní tì ní Alórí ntí mo mọ̀ nù. Alhaji Dowu kì í ṣe classmate mi, wọ́n kú Alhaji ọba ní Alhaji Dowu. Alhaji Dowu ti parí ní nǹkan bíi before ó ti parí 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 tipẹ́ nítorí tó padà gbé débẹ̀ ní mà. Àmọ́ nǹkan Alhaji Dowu àìṣe classmate. Alhaji Taye ó ti kú. Alhaji ọba ńbẹ̀lá yọ fèsì fúnra rẹ̀. Àwọn tó wá dákọ̀ òun pè wọ́n jáde, ìwọ lọ ń sọ̀rọ̀ jó wọn bí wọ́ dọ́tà àwọn náà sọ fún ọkọ̀ àwọn tó sọ fún wọn kájọ wá kojú ara wa kẹ́mi àwọn sọ tí ń fi pamọ́ tẹ́lẹ̀ kí wọ́n sọ gbogbo ẹ̀ èyí ní wọn ní fi kẹ̀kẹ́ pamọ́ mọ́. Àmọ́ wọ́n lọ ń sọ̀rọ̀ òsì ń bẹ̀. Àwọn tí wọ́n ń sẹ́wọ̀n sẹ́ oníkan jọ jáde pé onídìí wọn. Èmi lè ní sọ eléyìí nánú billahi àìzùnà láàbì máa ń di wọn máa ń síbi kúlù máa ń rọ́mọ̀ súnlànà hasibuna Allahu wa nabi. Alẹ́ ní yẹpẹrẹ àwa kẹ́yìn máa fi gbayì káfẹ́ èrú gbayì kò bọ́ sí rárá. Ẹdún lọ́wọ́ tí ẹdún bìkan tó máa ṣe fún yín. Kullu hisbin bima ladayhim farihun. Ẹ ti wà mustakila, ẹ ti dá àdàbí yalẹ̀, ẹni Ansaru Islam, ẹni nǹkan mi, ẹni gbogbo ẹ. Ẹ dúró pẹ̀lú àwọn product yín. Kílẹ̀ ń wẹ̀ mí sí èmi ò sí lọ́nà àwọn gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀. Wọ́n á mú jáde bàbá sọ̀fí yùsẹ́ wọn kọ́ mi ní kéwú. Bàbá wa ni wọn rahimahullah. Tí wọ́n bá ń bẹ láyé kò ju ọ̀pẹ̀ ẹ̀kọ́ wọn ò sì bá mi, wọn ò sì pè mí lọ́mọ kéwú jọ́jà wa. Wọn à pè mí ní ọmọ kéwú jọ́jà aláàfẹ́ tí aláàfẹ́ wa ni wọ́n rán yẹn sí bá àfẹ́ wa mi apẹ́ńgò ní wàlé. Àlẹ́ ẹ̀yìn máa lè ádàbò lèmi dẹ̀ lò ná èmi ní wà ntọ́ dẹ̀ lọ láàrin wa lọ wọn dẹ̀ mú yà lọ tí ń jẹ́ lérì. Àmọ́ kì í sọ̀rọ̀ yà yín. Àmọ́ láwọn jẹ́ tìmí débẹ̀ náà insha Allah. Kì í sáwó láṣẹ o. Bàbá wa láwọlá wọn kàn wá fújà. Àwọn méjì ní kọ́kọ́ wá, wọ́n sì jí sí àwọn bàbá wa alájí àgbà fún mi yá àbálájí àgbà ní kí n máa ṣe lọ. Alájí àgbà tó kúrọ́ mọ́ káwọn bàbá náà tó wá wá fújà pẹ̀lú àwọn tó wà ní US. Wàlànàtúláhi alàlùkàsìbí wàràhàmàtúláhi alàsọ̀dìkì. Àwọn náà pèmí lọ́mọ kéwú jọ́nà àbádúlẹ̀ ìtìrámù lájọṣe wọ́n jù mí lọ lọ́bí orí. Àmọ́ tàbádúlọ̀ ìtìrámù kì í ṣe pé gbàlù ọmọ kéwú náà bá wọn sì pè mí bẹ́ẹ̀. Àwọn nígbà tó sì lọ iná pè mí bẹ́ẹ̀ lọ́mọ kéwú. Wọn pè mí lọ́mọ kéwú o. Èmi lèmi ń fún wọn ní hóró tèmi ń fún wọn. Torí náà tó bá fẹ́ sọ̀rọ̀ lọ kó àwọn tó wúwo jáde, àwọn tí wọ́n rán sẹ́sẹ́. Ah, ṣé bí wọ́n ti kú pé wọ́n jáde oníkà wá kojú mi káà ní kájọ wọn náà tán eléyìí dá wọn bẹ̀ yìí. Àwọn kan ní wọ́n bẹ̀ gbà ẹ̀yẹ́ fèsì àbá to the death any after the note. Ẹ̀kọ́ lérí òdodo lérí ẹni pé mi sọ ma kéwu yìí sì kéwu èyí sì sàǹfààní kankan lọ́dọ̀ yìí má sàfàtù lọ́dọ̀ yìí. Ẹ̀yin náà ti dúró pẹ̀lú àwọn tí náà tọ́wọ́ mọ́kàsì ní náà jẹ́wọ́ tí wọ́n jẹ́wọ́ ni. Àwọn wàá máa pariwo pé ṣe bẹ́ẹ̀ lọ mọ́kàsì, bẹ́ẹ̀ lọ mọ́kàsì. Èyí tó bá sọ nù àwọn náà sọ kí wàá ń tiẹ̀ mi pẹ̀lú tiẹ̀, kí n tẹ̀ ń pẹ̀lú yín. Ẹ dúró pẹ̀lú tọ́lọ́ ń ṣe fún yín náà. Màlọ́bí abẹ̀rẹ̀ kọ́ ní sẹ́gìnà èyí tẹ́ ní kẹsí ìrùlẹ̀ tó ní kò tó yín ni. Ẹ̀wọ́n àtẹ̀mí tó tún kìlọ̀ bàbá èmi ṣe mo wọ́n fi yòókù níyà alẹ́ mi èso ọmọ akéwù àdàbí wàlà ansaru islam wàlà èmi èso ọmọ akéwù wọn. Mo ṣe náà fún rẹ̀ bá tà tó bá wíbẹ̀ tó bá láyà sọ pé wọ́n lọ sọ̀rọ̀ kò sójú rẹ̀ ìkáyà fáwọn àti ẹ̀wí ni pa àwọn èèyàn wá oníkan wá bá mi kájọ kojú ara wa báyìí pé wọ́n bó ṣe rí kíní rẹ̀ náà èyí wọ́n sọ gbogbo tí ń sọ tó bò àwọn àṣọ àmọ́ abẹ̀rẹ̀ sọ pé mọ́lẹ́yìn hátàlì mo wàláhì wàláhì. Ẹ̀yin fẹ́ jáde olóòlà fi tó lè ti ń ṣe wàmẹ̀nà hákàmà ẹ̀yin máa kọ́ra ilé ẹ̀ máa ṣe ìdíláàjì gbogbo ọmọ akéwú àwọn nǹkan tí a bá lọ rọ asásùlám primary school ẹ̀ ti lọ́mọ ẹ̀wọ̀n ẹlẹ́yìn. Èmi fi ń rẹ̀ sẹ́ àlífà kankan tó sọ pé ń tọ́ sọnù.
Èmi sọmọ ẹni tó gbé ọmọ kéwú lẹ́ni tó kéwú lẹ́ńbẹ̀ẹ́ ni èkéwú èka ibi sí lọ́dà gbogbo àwọn tó wí bó mo sọ àjọ ọmọ kéwú wọn. Wọ́n wá wí kájọ sépèlè, kájọ káfẹ́pèlè tó má gba kéwú kankan wájú àwọn ẹ̀rí àmọ́ gbàmà kankan wájú wọn rí, ìgbà kankan wájú wọn rí. Olúwa aláàánú jùlọ, wọn wá wí èmi ọmọ tí ń dùn ọ́ níbi pé hefsu wọn náà ha nǹkan àfa rẹ̀ tàfà tèmi lèmi ha, mo sì há tàfà aláfa tí èsì ti ilé tí èsì tàwọn pé kí lọ́ọ́ ha nǹkan ní wá sí nǹkan tàfà mi kọ kalẹ̀ nípa Ṣéwù Kàmáàlì mọ̀ ha, ọ̀rọ̀ Ṣéwù Kàmáàlì mọ̀ ha, kí lọ́kàn ìwọ wọ́n bá yé jẹ́ kọ̀ọ̀kan, kí ló ń dùn ọ́ bí pé mo ha nǹkan èyí wọn mọ̀jẹ̀ mọ̀jẹ̀ yìí wọn dùn ọ́, èyí wọn sínú ọ̀rọ̀ tá à ń sọ. Tó bá fẹ́ bẹ́ẹ̀ bú bẹ́ẹ̀ bú ọ̀tọ̀ nǹkan àfa mi láàfin kan mẹ́mẹ́ pé mo ha sí tíra ṣe kàdámù, èyí tí mo lè mọ̀ ń bẹ̀ ni mo mọ̀ ń bẹ̀, wa ma utitu minal ilmi illa qalila, èyí tí mo lè mọ̀ pé ẹ̀rá ẹ̀fìn nǹkan tó ayé ṣe, èyí tí mo há òun náà ni mo fi mọ̀ pé kòtò orí bó ṣe wí. Bàbá Sọ̀fíyù, bàbá wa láìwọlá àbíbà tó lọ lánàá ṣe èmi ò tẹ́ tíra sí wọn pè mí sọmọ kéwù wọn níjọ́ gbẹ̀ngàn àti àmàkọ́ ọmọ tòbí sẹ́yìn wọn ní lọ́mọ kéwù, lọ́mọ kéwù ní mùsùlùmí àtò lẹ́ńtà nǹkan àtò ní àbífà àtò láyé wọn àtò, àmọ́ ti kéwù ẹ̀yìn ṣe ádámù ní tòsí. Ibẹ̀ mo ti kẹ́kọ̀ọ́, ibẹ̀ mo ti kọ́ ìdádí, ibẹ̀ mo ti parí sánáwì, ọ̀dọ̀ ṣẹ́ka ádámù ni èsì máa zètù ètò yẹ̀yìn ìbò ń bẹ̀ kí wà ní tiẹ̀ nánú bí láà ìzùnà. Gbogbo ẹni tó bá yẹpẹrẹ wa, ẹ má máa jálé onílé láti fi kọ́lé tí wọ́n mọ̀ ní hákàmà adájọ́ òru onáda bí an àbùsùnà wọ́tà àsúná ọmọ abúlé apá tèmi àwọn ń pè ń dáná tí wọn jẹ́gbá tí wọn sẹ́wọ́n nípa ìlọ sọ bẹ́ẹ̀. Mo fi rinlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láàrin mi àtọ́lọ́run jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà wọn náà wà àlùkìyámà lónìí, wọ́n jí wọn kalẹ̀ pẹ̀lú táǹsọ̀ yìí. Tó bá jẹ́ pé wọ́n bá sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n bá sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọn ò wí bẹ́ẹ̀ jáde lẹ́nu pé àwọn máa jẹbọ, tí wọ́n bá wí jáde àwọn ni wọ́n wí. Nǹkan òkú tí ìbí lọ́dún àsìmọ̀ ẹnì kan sì kọ́ bọ̀ wọn lẹ́nu ọba àlọ́ nígbà òbéèrè pé ǹjẹ́ ń jẹbọ. Bó ni àṣepọ̀ ó ṣe wà tíjẹ́ ò ní sí ọyá àwọ̀ sọ̀rọ̀, wọ́n sì ní fọmọ jáde, wọ́n sì láwọn olùbámu jírújà torí àwọn wa márkàsì rí àfa àwọn làwọn tẹ̀lé wá rí kọ́dà àlábẹ́kúta nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ mẹ́rin àwọn wọn máa ń gbẹ́bọ tí wọ́n máa fi gbogbo ẹ̀ làwọn kò jẹ, àwọn náà sọ bẹ́ẹ̀. Èmi ọ̀dẹ̀ rí yẹn ṣe èbú lọ́dọ̀ tèmi, èmi ò rí ṣe èbú kankan nígbà wọ́n jẹ wọ́n ṣẹbọ ni ìbá àwọn ni wọ́n ń ṣe ìsìláàfù tí wọ́n gbé oúnjẹ kalẹ̀ ẹ̀ tẹ́sí fún ẹ pé kò lè lapa ọlá bíbí tí wọ́n bí mi, ọlá ọmọ wòlíì tí wọ́n jẹ́, ẹbọ jíjẹ ò lè ṣe ní kankan kí sọ ni àwọn ni wọ́n sọ ká ní wọn sọ ní ìsìn àwọn ń wí pé wọ́n ń ṣe báyìí ni èyí ò ló burú jù, àmọ́ àwọn ni wọ́n wí tí wọ́n bá wí wọ́n wà nípò òdodo báyìí, wọ́n sì jí wọn kalẹ̀ báyìí, wọ́n jí wọn kalẹ̀ báyìí pé máa gbọ́ nǹkan báyìí, wọ́n jí wọn kalẹ̀ torí gbogbo ohun téèyàn bá sọ tó wí jáde, Ọlọ́run ó ṣèṣirò pẹ̀lú rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá wí, tá a bá wí, ah, ìsáàbù wa dọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ tí wọ́n wí ni mo sì wá ń bẹ̀ ní tí wọ́n sọ pé wọ́n mọ̀ nípa àwọn sọ jáde báyìí àwọn akẹ́kọ̀ọ́ mọ́ríkàsì nǹkan sọ àwọn tàbí káàtì lérí yìí a sì bẹ̀bẹ̀ níjà pé wọ́n mọ́ mọ́ríkàsì rí, àwọn tó ti wá tẹ́lẹ̀ tí wọ́n níjà pé wọ́n mọ́ríkàsì rí. Ẹ mọ́ pé mi náà mọ̀ iye mi ò sí nu yín. Mo wí kọ́tù èmi ò kéwú lọ́dọ̀ àlífà àdàbí yàtàná, èsì ké lọ́dọ̀ tòní ìjẹ́ ń pè ní ìmọ̀ ìgbà wájú wọn rí. Gbogbo àwọn tó wá kà àwọn tẹ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ wọn, èyí tí wọ́n bá tó bá láyà kọjá àdúrà kọ́ akójú mi kí n tó mọ̀ pé wọ́n sọ̀rọ̀. Àwọn òfin yà pé kò sí àyè nílẹ̀ alágbọ́sà o, ẹni tó pe ọbẹ̀, ẹni tó pe kọjá àdúrà kájọ pàdé kájọ sọ, àbí ọba lẹ́nu ni kọjá gbogbo ẹ̀rí kíní rẹ̀ àwa àtúntì tí à ń bò tẹ́lẹ̀ gbogbo ẹ̀ àtúkalẹ̀ àmọ́ fẹ́ wọ bẹ̀ Ọlọ́run, àmọ́ tèmi pẹ̀lú rẹ̀ wàláhì wal Qur'an nàṣí 24 hours kò sọ̀rọ̀ tí ò ní lé sí, kò sí ọ̀rọ̀ tí ò ní lé sí. Mo ní ìbẹ̀rù àti fòyà èèsì fún mi nígbà kọ̀ọ̀kan, ẹmu ẹlù ẹ̀pá ìhàlẹ́ ní fún wa. A máa ń bẹ̀rù kí fún sọ̀rọ̀ kàlá nǹkan máa jáde. Bàbá tó bí wò tó ṣe kàdámù, bàbá tó ní gbogbo nǹkan, ní gbogbo nǹkan sọ pé tí lọ́bẹ̀ mo ní ìfẹ́ tí èsì yẹn mo fẹ́ pàǹdì ìjọba ká yẹn gbé eléyìí rẹ kọ́ ká má dà pọ̀ wọ́n dàbí pé ìbúra máa wá bú tẹ̀jírú sàṣà máa ṣe àní rí bàyánù ṣe fáwọn èèyàn má àwọn tó wíwùn sẹ́ pé wọ́n jáde sọ pé wò sí bẹ́ẹ̀ nísìn o sọ o lè dìfẹ́ǹdì ẹ̀ nísìn tàbátẹ́ kóòtù so lè dìfẹ́ǹdì ẹ̀ sí wọ́n tẹ̀lé wa bẹ́ẹ̀ torí eléyìí táwọn bẹ́ẹ̀ afa atalmot insha Allah atalmot èmi ò fi eléyìí rẹ o. Àdàbíyá wọn bẹ wọn, wọ́n sì láwọn ọmọ kéwu wọn markasi ọláwọn ọmọ kéwu wọn markasi ni mí fáàní adama ni wa, ibẹ̀ mo ti kàdábí, ibẹ̀ mo ti ka gbogbo ẹ̀. Bàbá adama náà lọ sọ mí lórí márùn bí lè wá tiẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, wọn ló ṣe ìtìláàkó orúkọ yẹn, ló ṣe ìkìláàkó orúkọ yẹn lémi lérí. Torí náà ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ yanjú nìyẹn, ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú nìyẹn o. Ọlọ́run ọba aláàánú jùlọ kọ́ pẹ̀lú wa. Mo tó fẹ́ràn rẹ̀ pé mi ò ní respect gbé kádìrì òun lè máa ń kọ́ àkọ́ bí ebúsì má respect mi, respect kí ni àwọn ọmọ ọ̀rọ̀ tó ti sọ tẹ́yìn tẹ́lẹ̀. Mo ní tẹ̀jìrì òsàksí, èmi ò fẹ́ lọ bẹ̀. Àlẹ́ ilmu má àlẹ́ adab, ẹ̀yin lẹ́yìn àlẹ́ adab fọ́kọ́ ń àlẹ́ adab bo àlẹ́ ilmu má àlẹ́ adab òun lọ́ dájú. Fa'alamu annahu la ilaha illallah. Ìmọ̀ rẹ ní ọkọ̀ ní adabu, ìmọ̀ ní ọkọ̀ dà rẹ ní gbogbo bẹ̀ èyí táwọn ń lò nìyẹn. Ìsàn ẹ má jẹ́ kí àwọn tá a fẹ́ taba sáà jẹ́ kẹ́ ìgbẹ́lú ọjọ́ máa fà báyìí, má jẹ́ ká tó máa fà báyìí, má jẹ́ ká ta káàkiri gẹ́gẹ́ bí pé nfẹ́ kí fóṣùrù kàlám ọ̀rọ̀ tó le ju ìfẹ́ kọjá lẹ́nu mi torí àwọn èèyàn, torí họ́rùmá mùsùlùmí, torí họ́rùmá yẹn tẹ́yìn bàbàrà yẹ aláyè àwọn bàbàrà yẹ bẹ̀yẹn. Àmọ́ bẹ̀rù ògbọ́n ọlọ́dẹ jẹ́ bẹ̀rù ẹ̀kọ́ sí hatta mot mo tó wí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Níparí ọ̀rọ̀ mi, mo tó fẹ́ràn ilẹ̀ sọ pé n ti sọ àlífà sọfíyè mi ọ̀ tẹ́tíra sí wọn lájú mi sọ ọmọ kéwu wọn, wọn ọ̀dẹ̀ bá mi lò ní balùwẹ̀ ọmọ kéwu jọ́ tí wọ́n wá wọn làwọn fẹ́ wá dọ̀ mi ni. Ṣé ádàbù ni kí Ẹni tó jẹ́ tíṣà yẹn kọ́ tó jẹ́ àfa yẹn kọ́ máa wá máa kí wálé yóò ní wọ́n pè wá tí èsì kọ́ rẹ̀ àbí ń ṣèyàwó. Wọ́n wá dọ̀ mi, wọ́n làwọn fẹ́ wá, mo sì ní kí ẹ má wà pé mi ní wà. Wọn wá pè mí lọ́mọ kí wà, àwọn yẹn wà ń bẹ̀. Mẹ́ńgbọ́n náà ní ìdá padà ní dédé pé mi sọmọ kéwú ń sọ bẹ́ẹ̀ fún àwọn náà ò tiẹ̀ wí rahimahullah. Bàbá wa láwọlá àti ẹ̀ wá pàdé ìpàdé tá a pàdé níjọ́ tí wọ́n lè ní fújà ní jí àròyìn ìdílé tí mo wà yìí. Pálọ̀ yìí náà ni wọ́n jókòó sí pálọ̀ yìí, pálọ̀ yìí, àwọn pẹ̀lú ọmọ tó wà ní US, wọ́n máa tó ṣiṣẹ́ ní Trade Bank. Àwọn méjì ní ẹ̀ tó kọ́kọ́ wá. Bàbá mi náà kìnìún báyìí, bàbá àwọn alájà àgbà ni kí n máa ṣe lọ. Ah, alájà àgbà ni máa ṣe lọ, èyí máa ṣe lọ ni. Èmi gbókò àlàyé ilẹ̀ ń wùwà, ilẹ̀ ń wùwà kíwà, èmi ń gbókò alájà àgbà kí n ṣiṣẹ́. I was in Saudi Arabia, mi ní dáko onítọ̀ ẹnìkan sì ní problem. Ah, ó sì láwọn bàbá wa alájà àgbà ní kò lọ wu ẹni báyìí. Ah, wọn ló ti yá, wọn rán àwọn náà sẹ́nu. A sì gbéra láti Mákà, a sì lọ, a sì gbá, a sì sàwó, a sì ṣe gbogbo ẹ̀, a sì lọ jíṣẹ́ fẹ́ ni wọn nù kàrámà táwọn bàbá alájà àgbà lóúnjọ náà àtòrí rẹ̀ tẹ́mi kankan wọn ò ní ká ẹni àwọn alájà àgbà tẹ́lẹ̀ yẹn mọ́ wọn ló ti yá, a sì jọ lọ. Wọ́n sì ní wọ́n wí fẹ́ nìyẹn pé pẹ̀lú ògùn Ọlọ́run báyìí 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 ní tí wọ́n wí ń jọ náà, Ọlọ́run sì ní kọ́ sẹ́fẹ́ nìyẹn. Lèmi pẹ̀lú ẹnìyẹn fi di ọ̀rẹ́. Adabi kọ́, adabi kọ́, adabi yìí kọ́ lẹ́nu, ó sì sọ mí dọ̀rẹ́ látara àhórìmọ̀ pé ọgbẹ́ òun ṣe jádù mi níjẹ́ àtẹlẹ́ òmì òun òsèré òsì dìde, ó pọn mi lé àtà Ọlọ́run bá bẹ́ẹ̀ ni ẹ bá ti kú tọ́ra àbúrò wọn ma. A máa wá mi wálé yàn, a máa wá mi wálé tá a dá àṣepọ̀ wá dùn. Wallahi wal Qur'an al-azim, Ọlọ́run bá ṣe dáadáa fún kó sì ká àwọn òbí rẹ̀. Àwa sí yàn, wọ́n wáyà níjọ́ kẹ̀kẹ́ pẹ̀lú wọn jọ ládéhùn, àjọ ní àdéhùn. Wọ́n wá dé wáìfù mi kọ́lọ̀ kọ́kẹ́ wáìfù mi, wáìfù mi wọ́n sọ fún òun gbé mọ́tò jáde ní à ẹ̀ sì ọ̀rẹ́ yìí sì ti wá jáde, ó sì bu ẹnu sẹ́ wọlé ká. Wọ́n ti ní mo ti pè wọ́n, wọ́n ti láwọn ń bọ̀ wá ẹnu géètì náà nídùú. Mo dẹ̀ dúró ń gbẹ́nà, mo dẹ̀ píìkì wọn, mo já wọn sí ẹni court eré ẹ̀kẹ́ni court mbẹ́, mo já wọn síbẹ̀. Wàlá ìjọ náà láti ríra wa gbẹ̀yìn. Kọ́lọ́n kó ṣe ní fúfú yẹ àjọ ní àlàkọ̀. Ọlọ́run bàbá mi jùlọ méjì tí wọ́n ń sọ yìí tó ń wí, èmi ò ní di respect o. Wàláhì wọ́n kọ́ torí respect rẹ kò lé mi kún, kò sì dín mi kù. Tètè gbé respect kú mẹ́ gbogbo tẹ̀jìrì òsà sí tó ṣiṣẹ́. Èmi náà ń bọ̀. Mo sọ pé ẹ̀ǹdì àájìbù òrìwí abilà kẹsìbì ánìlì àyáni fàkànnúni ibn al-Alori. Ẹ̀ǹdì àájìbù, wàláhì àwọn èèmọ̀ ń bẹ lọ́dọ̀ mi. Òrìwí abilà kẹsìbì, èyí máa mú àwọn èèmọ̀ yìí wá, ìmọ̀ gbé wá bìlà kẹsìbì tí èmi parọ́ tí n bá wa ń sọ níbi tí mo gán nínú o. Fàkànnúni ibn al-Alori, tí n bá ń sọ ọmọ pèmí náà máa lọrin ọmọ Sheikh Adam Al-Ilori. Wàláhì wal Qur'an làásì pé àwọn yẹn wá kí n tó mọ̀ kó ń sọ̀rọ̀ torí sọ pé wọ́n lọ sọ ní ìsìnkú sójú rẹ̀. Àwọn tó dákọ kò sí ẹni tí ń jẹ́ra ìmìnira alágbọ́sà. Abdulrahman mama, Aisa mama, ó wà ní Kánò, alóòrè ló ń lọ. Ibrahim alóòrè ló ń lọ. Abdulrahman àjọpàdé lálóòrè tọ ọba aláwọn ní àwọn tó dákọ ọbẹ̀ ẹnu mú wọn wá sórí kíníkà jọ pàdé pé wọn wá níjọ́ tó bá pè wọn wá. Èpè tó wà ń pè fún yín ẹ ti láwọn ọmọ kéwú rẹpẹtẹ ní gbogbo fídì mọ́ríkàsì náà láwọn ọmọ kéwú kílà àbùrọ̀pọ̀ ọmọ kéwú kan nígbà mọ́ríkàsì ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ pé nígbà mẹ́kọ̀ọ́ ọmọ kéwú, ọmọ kéwú ta ni kéwú mo kéwájú wọn, mo fi ní rẹ̀ sẹ́. Wàláhì wọn bẹ wájú Ọlọ́run àná ọ̀jẹ̀ sọ pé mo kéwú wájú àwọn níjọ́ tí wọ́n jọ́ pẹ̀lú ọjọ́ pàdé. Wàláhì wọn jẹ́ sọ èyí dá padà ní etí júyẹ̀ débẹ̀ pèmí sọ ọmọ kéwú yín kéwú lọ́dọ̀ yín. Bàbá aláwọ̀ lájọ́ tí wọ́n lè ní àti ẹ má sọ yín ní àyè kéwú lọ́dọ̀ yín. Àlífà tàlátọ̀lọ́tọ̀ wọn àwọn náà tiẹ̀ sọ rí, wọn à sọ rí. Mo fẹ́ fàlàjì olè márùn jẹ́rìí ni wọ́n wí. N fẹ́ sọ àwọn nǹkan mìíràn tọ́lọ́ láàrin wọn fẹ́ sọ torí kèésà àwọn ni ìwọ lọ ń sọ̀rọ̀. Àmọ́ tọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run ní bá ṣe lọ síwájú sí àpàdé rẹ̀. Subhanahu wa ta'ala fi wàlá khata àdúrà wọn tá a máa ṣe. Wàlá qad karramna bani Adama wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum min at-tayyibat mimman alakna tafdila. Olúwa, Allahumma ij'alna min al-mukramina min bani Adam. Ya al-markaz wal mudir. Olúwa, naam.
Ẹ̀kọ́ tẹ̀wé.